Olúbàdàn of Ibadan land.
Ó súnmọ́ wọn.
Your Excellency.
Ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ lẹ́ ti dànù orí kó.
Thank you very much.
Ẹ bó ṣe ló ń
You have to
Agbẹ́kẹ́mi ayé nu.
like Our Excellency
Fún káwọn ti fún wọn, wọ́n kàn wá wò ó orí ti ṣẹlẹ̀.
The cap. Yeah? Thank you. Now the beads. The beads. The beads. They have been blessed by God and the Olubadan of Ibadan land. So they are blessed. Your Excellency, Your Excellency, when this is done, we say in Yoruba that the beads, no, the beads will not become heavy on your neck.
Ilẹ̀kẹ̀.
Now,
Ẹ mú ọ lọ sọ́dọ̀.